Àsìkò tá a wà yìí báyìí báyìí ló ṣẹlẹ̀ báyìí báyìí. A rí wípé àwọn ọlọ́pàá méjì wọ́n wá tẹ̀lé àwọn, wọ́n tẹ̀lé àwọn ọlọ́pàá méjì látòṣogbo. Wọ́n wá ní wọ́n lóṣogbo làwọn ti wá. Wọ́n tẹ̀lé àwọn mùsùlùmí kan tó ń wọṣọ tẹ̀bílíìkì, àwọn tó ń wọṣọ ẹ̀hẹ́, ó ti yé yín, àwọn tó wọṣọ mùsùlùmí, àwọn aṣọ wọn yẹn wọ́n wọ̀ ọ́, àti àwọn kan táwọn náà wọ aṣọ vocal point. Àwọn vocal point yẹn, òun ni àwọn tí wọ́n sọ wípé àwọn ni kí ló ń pè wọ́n náà? Social welfare àbí kí lẹ máa ń pè wọ́n? Ṣé welfare mi ìmọ̀ kẹ́tẹ́ máa ń pè wọ́n? Ṣé social welfare náà la máa ń pè wọ́n? Àwọn tí Muyideen lọ fi ẹjọ́ sùn dóòní, tó lọ fi ẹjọ́ sùn dóòní, tó lọ fẹjọ́ ìyàwó ẹ̀ sùn, ẹ ti rántí àwọn social work, ṣé social worker là welfare? Ẹ jọ̀ọ́, ẹ rán mi létí, ṣé social welfare là ń pè wọ́n ní Nàìjíríà? Ẹ̀hẹ́, wọ́n lọ sọ́dọ̀ Ìbùkún gẹ́gẹ́ bí ohun tá a rí gbọ́. Mo sì máa gbìyànjú kí n bá Ìbùkún sọ̀rọ̀ nígbà tí ó bá ṣe díẹ̀. Mo ti gbọ́ pé bó ṣe ń lọ human right, ah, ajá fún ìbùn ní social worker, ọmọ lójú Jésù yóò mọ̀ dá fún yín. Adéoyè Abíọ́lá Olúwatúnmí, Olúwatúnmí ṣe ẹ mọ̀ ṣeun. Àwọn human rights yóò dá fún yín tí wọ́n pọ̀ orí yín ọkàn ló fi dá kéèyàn ní àwọn èèyàn gidi lẹ́gbẹ̀ẹ́. Wọ́n ti ń já mi sí bẹ́ẹ̀ ṣe ń lọ náà là ń tẹ̀lé lórí ètò yìí. Àwọn human rights, wọ́n wá lọ sí ọ̀dọ̀ Ìbùkún. Ìbùkún ni, ẹ mọ́ gbàgbé, Ìbùkún ni ìyàwó Muyideen tí Muyideen filẹ̀ lọ́jọ́ ẹ̀ tó filẹ̀ sínú ilé, tí ó sì jẹ́ pé Ìbùkún ti ń gbìyànjú láti pe Muyideen látọjọ́ yìí, ṣùgbọ́n Muyideen ò gbé kọ́. Ó lóun ò rí bá sọ̀rọ̀, ó ní kò gbé kọ́ òun mọ́, ó nítorí pé òun lòun ò tiẹ̀ mọ ibi tóun lè wá sí. Torí mo béèrè pé ṣé o tiẹ̀ ti gbìyànjú kò tiẹ̀ wá lọ nígbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀? Ó lóun ibi tóun lè wá sí, ó ní kò dẹ̀ gbé kọ́ mọ́ láti gba tọ́rọ̀ kan ti ṣẹlẹ̀ ń jò ní tọ̀ láàrin ọkọ láyà. Ṣùgbọ́n lọ́jọ́ tòní, ní kò pẹ́ kò pẹ́ yìí, tí ò tí ju bíi 20 ìṣẹ́jú sí 30 ìṣẹ́jú ní ọ̀rọ̀ tí ìròyìn tí mo mú wá lájà àjọ ìṣẹ̀lẹ̀ la rí wípé, la gbọ́ wípé wọ́n ní àwọn ọlọ́pàá méjì wọ́n tẹ̀lé àwọn human rights kan tí wọ́n wọ T-shirt tí wọ́n tó kọ vocal point sí, pẹ̀lú àwọn mùsùlùmí méjì, àwọn náà tẹ̀lé wọn bíi méjì ọ̀ mẹ́ta. Wọ́n ní wọ́n tẹ̀lé wọn lọ síbẹ̀. Wọ́n ní ìgbà tí wọ́n débẹ̀, wọ́n wá lọ sí, wọ́n lọ bá Ìbùkún ní ṣọ́ọ̀bù. Wọ́n láwọn fẹ́ kó gbogbo ẹrù ṣọ́ọ̀bù tó wà nù ṣọ́ọ̀bù Muyideen, wípé àwọn ń kó lọ sí Òṣogbo. Ní ìyàwó wa nítọ̀, Muyideen, ìwọ náà kúkú mọ bó ṣe fi ilé lẹ̀, ọmọ bó ṣe fi ọjà sí. Ó mọ̀ pé nínú àwọn pálí pálí kò sọ́jà ń bẹ̀, ṣùgbọ́n nínú nígbà tó o ti sí ńlẹ̀, nínú àwọn aláàánú tí wọ́n ti fóun lówó, tí wọ́n fowó ránṣẹ́ bíi enítẹ̀rí enítẹ̀rí, ló ń fi ń ra ọjà padà, ló ń fi ra àwọn ọjà yìí, ló ń fi ra àwọn ọjà yìí. Ìwọ náà mọjà tó o ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ní rárá o, Muyideen ní gbogbo rẹ̀ pátápátá lòun ó kó. Wọ́n níyàwó bá yarí pé hà, ẹ mọ̀ kó ètò jẹ́ ti tòun. Muyideen, ìwọ ṣàmú ètò jẹ́ ti tiẹ̀, kó ọjà ti tiẹ̀ kó o mọ̀ ọ lọ. Wọ́n ní rárá, àfi lá. Wọ́n ní gbogbo ẹrù yìí yóò dé Òṣogbo, nítorí wípé Muyideen ti gba ṣọ́ọ̀bù, kò sì sí ọjà tí ó kó sínú ṣọ́ọ̀bù ọ̀hún. Èyí ni ìròyìn àjáàjò, ìròyìn tó ń gbóná fẹlifẹli láti iléeṣẹ́ Ìyálájẹ Courtroom Show FM 92.000 tó wà ní United States of America, tó ń dé sí etí ìgbọ́ gbogbo wa nílé lóko àti lẹ́yìn odi. Nígbà tá à ń ka ìròyìn náà síwájú, ó wá yà wá lẹ́nu wípé iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní ìlú Òṣogbo, wọn lè wá dánrù nǹkan báyìí wò láìṣe wípé ilé ẹjọ́ ti pa á láṣẹ, gẹ́gẹ́ bí èròǹgbà oníròyìn, pé láìṣe pé iléeṣẹ́ ti pa á láṣẹ pé tọ̀, ìdájọ́ wa rèé, tí wọ́n gbé ìdájọ́ náà lẹ́fẹ̀ẹ́lẹ́fẹ̀ wípé ó yẹ lọ síbẹ̀, ẹ lọ rèé kó gbogbo ohun tó ń bẹ nínú ṣọ́ọ̀bù ọ̀hún, kẹ̀sì kó fún arákùnrin yìí, tàbí kẹ́ mọ́ kó bọ̀ wá sí ìlú Òṣogbo. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ní yàjóyàjó ló wá ń ṣe wá ní hàhín wípé ha, bó lọ̀rọ̀ náà ti wá rí? Ǹjẹ́ ó yẹ kó wá rí bẹ́ẹ̀? Ǹjẹ́ kò yẹ kí iléeṣẹ́ ọlọ́pàá tàbí àwọn ọlọ́pàá tí wọ́n tiẹ̀ wá lè fi ọmọnìyàn ṣe kán pé à tọ̀, bọ́rọ̀ yìí bá rí báyìí, n ò tiẹ̀ rò bóyá ìyàwó gan rí warrant, nítorí a ò tí ì lórí ọ̀fẹ́ láti bá ìyàwó sọ̀rọ̀. N ò rò bí wọ́n ṣó wọ́n fún ìyàwó ní warrant. Àní à ń pé àwọn iléeṣẹ́ human rights tí ń bẹ ní Ìwó Road nílùú Ìbàdàn, aláwọn tó gbẹ́jọ́ lọ sí territory àwọn mùsùlùmí tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gbogbo bí gbogbo wa ti mọ̀. Mo ní tí àti gbọ́ ṣáájú ọjọ́ òní wípé ìpínlẹ̀ méjì náà ni àwọn mùsùlùmí yìí, ìyẹn àwọn tí tó jẹ́ kàńdá nínú ìrẹsì, tó máa fẹ́ fi ìyà jọ ọmọ ènìyàn.
Pàápàá jùlọ ẹni tí kì í bá ṣe mùsùlùmí tàbí pàápàá jùlọ mùsùlùmí ẹgbẹ́ wọn. Wọ́n níbi tó bá ti ní àṣẹ sí, tí wọ́n bá lẹ́nu sí àwọn territory wọn, wọ́n ti kà á síwájú ṣáájú ọjọ́ òní fún wa wípé ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Kwara, òun ni wọ́n máa ń lò láti máa ṣe àwọn irú iṣẹ́ báyìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà wá fẹ́ dàbí pé ó rí bẹ́ẹ̀, kò fẹ́ rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó mọ̀ tí ń fi ẹsẹ̀ méjì tẹ̀lẹ̀ gàtẹ́gàtẹ́. Ìròyìn ló wá ní kásáré mú wá fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìyálájé Courtroom Show nílẹ̀ lóko àti lẹ́yìn òde wípé bí ọ̀rọ̀ náà ṣe lọ rèé o. Wọ́n ti wá kó gbogbo ọjà tí ń bẹ nínú ṣọ́ọ̀bù ọ̀hún àti èyí tí Ìbùkún tó rà, tí ó sì ṣàlàyé pé Muyideen pàápàá mọ̀ wípé kì í ṣe ọjà tiẹ̀. Gbogbo rẹ̀ náà ni wọ́n ti kó pátápátá tí wọ́n sì kó sí inú ọkọ̀. Nígbà tí wọ́n kó àwọn ọjà yìí sínú ọkọ̀ tán, tí wọ́n ti palẹ̀ gbogbo ohun tí wọ́n fẹ́ pamọ́, ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá béèrè wípé ẹ dákun o, níbo ni ǹjẹ́ àwọn lè fi ojú kan gan ni ẹ̀pa ìtọ̀ Dẹ́mọ́lá Àmúṣán, ìyẹn ti aláṣẹ àtolùdarí Àgbàlá Gabriel Foundation, ǹjẹ́ àwọn lè wá fi ojú gan ni rẹ̀? Lẹ́yìn tí wọ́n ti kó gbogbo ẹrù sínú ọkọ̀ tán ni àwọn ọlọ́pàá àti human rights yìí wọ́n wá tẹ̀ ẹ́ síwájú pé ẹ jẹ́ ká lọ rèé bá Àgbàlá Gabriel, ẹ ká lọ rèé ṣàlàyé fún pé tọ̀ adélé o àti wá kẹ́rù o. Nígbà tó bá yá, a ó sì máa ṣe ìwádìí sí i nínú àwọn nǹkan tó ṣẹlẹ̀, bóyá tí ó ṣẹlẹ̀ nínú ilé tàbí tó wulẹ̀ tó ṣẹlẹ̀ nígbà tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá yìí tó kúrò ńbẹ̀ tán, nítorí pé àwọn ò tí ì rí gbọ́ o wípé ilé ẹjọ́ ó ṣe ìdájọ́ wípé kí wọ́n wá kó gbogbo ẹrù tí ń bẹ nínú ṣọ́ọ̀bù Muyideen. Gbogbo náà la sì mọ̀, tá a bá ní ká àbí tá a bá fẹ́ parọ́ pé Muyideen ló ní ṣọ́ọ̀bù lóòótọ́, ó sì ní ọjà nínú rẹ̀. Ṣùgbọ́n ẹ mọ̀ wá gbàgbé wípé ọjà yìí ti jòrò o. Ẹ mọ̀ gbàgbé wípé ó ti ń fọjà yìí ta tẹ́tẹ́ o. Ẹ mọ̀ gbàgbé wípé ọjà tó jòrò yìí náà ń bẹ lára ohun tó jẹ́ wípé ó fa ọ̀wùhọ́wù lórí ìkànnì tá a wà yìí, gẹ́gẹ́ bóun tá a ṣe rí gbọ́ wípé ó ń fowó náà ta tẹ́tẹ́, bẹ́ẹ̀ ló sì lọ́ọ́ ń fàfàkùfà ló mùmú kùmù. Ìdí nìyí tó ń sọ pé tọ̀ ìwọ ìyàwó máa bá a mójútó. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí ọkọ rẹ̀ ti kúrò nínú ilé, tí àwọn mùsùlùmí yìí tí wọ́n sì ti fà á bọ̀dí, tí wọ́n ti mú un kúrò nínú ilé fíláàtì, tí wọ́n sì fi yàrá oníkótópó oníyàrá kan tí wọ́n fi jíǹkí rẹ̀, ìyẹn ilé tuntun tí àwọn mùsùlùmí yìí, ìyẹn àáfàá Jìgìnì àti àáfàá Fọlọ́runṣọ́ àtàwọn tó kù tó kù tó kù, ẹ̀yìn tá a fẹ́ mọ́ dárúkọ wọn mọ́ lórí ìkànnì tí a wà yìí. Kì í ṣe pé à ń bẹ̀rù wọn o, ṣùgbọ́n a fẹ́ kí àlàáfíà kó jọba ni. Nígbà tí wọ́n ti wá fi yàrá kan kótópó tí wọ́n ti wá fi dá a lọ́lá, látìgbà náà ni wọ́n ti wá ń gbìyànjú pé kí wọ́n raise owó fún. Àìmọ́ròwó ń raise tó ní bí wọ́n ṣe lérò tó, ìwọ̀nba tó rí náà wọ́n ti fi gba ṣọ́ọ̀bù fún. Ṣùgbọ́n àwọn tó gba ṣọ́ọ̀bù, ó ṣe wá láàánú wípé wọn ò rówó rajà sí o. Wọ́n gba ṣọ́ọ̀bù, wọn ò rówó rajà. Ó wá yà wá lẹ́nu wípé ìmọ̀lé tí àwọn ìmọ̀lé kọ̀ sílẹ̀ ló wá tí wá ń di pàtàkì igun lé o. Ìyẹn ní wípé gbogbo ohun tí wọ́n láwọn fi ẹ́ tó lọ́jọ́ kìíní àná, arákùnrin bọ́ọ̀ta ó láti lé àti ṣọ́ọ̀bù, ó lóun yọ̀ǹda, ló bá sun ẹkún. Bó tilẹ̀ ṣe wípé láàárín ìṣẹ̀lẹ̀ tó ti sun ẹkún yìí ni ọ̀gbẹ́ni Yàyà Gàmbàrí ló ti sọ ní ẹkún yọ̀yìn o. Tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá gbàgbé, ẹ jẹ́ ká máa ránra wa létí wípé lẹ́yìn tó pé òun ò fẹ́ mọ́, alóhùn yọ̀ǹda gbogbo rẹ̀, wọ́n tún wá gba ṣọ́ọ̀bù, owó òun ò wá ká kí wọ́n tó ra ọjà sínú ẹ̀. Wọ́n tún wá padà wá gbàlà. Mo ní wọ́n tún wá padà wá Àgbàlá Gabriel o. Wọ́n wá padà wá kó ẹrù sínú ṣọ́ọ̀bù. Èyí ni tán wá kó lónìí ní kò pẹ́ kò pẹ́ yìí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, kó sì lè ju bí 30 ìṣẹ́jú lọ tó tún ti ṣẹlẹ̀ báyìí. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó pẹ́ jù, kò tí lè ju bí 30 ìṣẹ́jú lọ tó ṣẹlẹ̀. Ìròyìn yàjó yàjó ni, ìròyìn yàjó yàjó ni. Ní Muyideen níyàwó bá pé ha, kò mọ̀ yẹ kó mọ̀ sí ṣe bó ti ṣe yìí. Ló bá pé ńgbà tí wọn náà cooperate ńkọ́? Ó ní wọn náà cooperate pẹ̀lú mi. Ó ní báwo ló ṣe fẹ́ kí n ṣe cooperate? Ó wá ní ha, a ò jọ bẹ̀rẹ̀ báyìí. Ó ní tó bá sọ pé àjọ bẹ̀rẹ̀ báyìí, lọ́rẹ̀ jáwèé fún mi. Níyàwó bá pé lálá o, n ò ní jáwèé fún ọ, ọkùnrin ni mo ń kó obìnrin, ìwọ ni olórí múwèé wá. Ní ọkọ bá ń pé wò ó, bóun ti ń lọ yìí, òun tún padà bọ̀ o, kó o mọ̀ pé o gbọ́ tẹ́lẹ̀ o, nítorí tí n bá tún padà dé, mò ń bẹ̀ wá kó gbogbo àwọn ẹrù mi tí ń bẹ nínú ilé. Nítorí náà, mọ́ ọ múra, mọ́ ọ gbáradì fún mi, èmi lè wá bí o lè lóru. Ìyẹn ni wípé anytime ni mo lè yọ Gẹ́ bí mo ṣe kàn lára lónìí láìrò tẹ́lẹ̀ ni wọ́n tún kàn lára níjọ́ tí màá wá kó gbogbo ẹrù tí ń bẹ nínú ilé. Bí ròyìn náà ṣe lọ rèé o, bí ròyìn náà ṣe lọ rèé o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ló lòún wáyé lẹ́nu Olúwafúnláyọ̀ Ìyálájẹ́ láti iléeṣẹ́ Ìyálájẹ́ Courtroom Show 92.000 FM tó wà ní ìpínlẹ̀ Indianapolis ní ìlú Amẹ́ríkà ní àyín. Thank you, thank you, thank you, thank you, thank you. Fọ́dọ̀ náà ṣe jẹ́ nìyẹn. A ti ka ìròyìn o, ṣàpé news la mú wá. So that is news tó wáyé lónìí nìyẹn. Ẹ tí ẹ lè kí mi pé mo káàbọ̀. Ah, náà bá ka news sẹ́wọ̀n èkí yẹn ni. Ah, ẹ kí mi o, ẹ kí mi o. Ah, èmi ò mọ̀. Ẹ ṣeun jàre, ọmọ bọ̀dà Joshua. Ẹ ṣeun, ẹ ṣeun jàre. Ẹ bó ti wá, bó ti wà bẹ́ẹ̀ nù. Ẹ àwọn mùsùlùmí náà ló tún tẹ̀lé àwọn. Mo sọ fún yín wípé àwọn mùsùlùmí náà, ibi tí wọ́n ní territories náà ni, ẹ ibi tí wọ́n láṣẹ sí ni. Ẹ jẹ́ kí n tan fóònù, ẹ jẹ́ ká gbà mo ṣe ń dáná, ẹ jẹ́ ká wo nọ́mbà tẹ́ ẹ lè pè wá sí. Ẹ ti ní nọ́mbà kóòtù mo. Ẹ má bùyàn o, ẹ kàn lè gba ìbùkún lámọ̀ràn. Ṣe ti understand? Ẹ lè gbà mú lámọ̀ràn. +1 317 429 7082. Adédìgbé Wàsíù tó ṣe, God bless you. Èyí ni òpin ìròyìn náà. Ìyá Alájẹ ní oníròyìn yín, ẹ mọ̀ yáṣẹ́ o. Okay now, ẹ ṣáà má gbàgbé pàǹtà aṣọ o. Ah, ẹ wo messages bó ṣe ń rọ́ wọlé sórí fóònù. Kí ló dé? Ta ni? Kí ló dé? Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ah, Jésù. Ẹ tó bá fẹ́ pè, Adéròyà ṣe wà. Ẹ tó bá fẹ́ pè, àǹfààní wà láti pè wọlé sórí WhatsApp, please, WhatsApp only. Ẹ jẹ́ ká gba èèyàn méjì mẹ́ta láàyè. Mọ́mí Olúṣọlá Comfort, Mọ́mí Adébùkọ́lá Gbádébọ̀, God bless you. Ah, messages ti pọ̀ gan tó ṣe ń wọlé. Kí ló dé? Kí ló dé mẹ́? Ẹ má bínú, message tẹ bá rí, tẹ máa kẹ́ mo bá gbé ojú fóònù fún yín, tẹ bá rí bó ṣe ń rọ́ wọlé. Ẹ jẹ́ bá wa gba, ẹ jẹ́ ká wo àwọn ìyá tó bá máa gbà lámọ̀ràn àbí kílẹ̀ ní one or two things láti sọ. Àyàndá Alice, you're welcome. Bọ́rọ̀ náà ṣe ohun tó ṣe, a sì máa, mo máa ṣàgbìyànjú láti pè é torí a gbọ́ information yẹn, ká tún ká gbọ́ mọ́ information, ṣe understand? So the number to call is, ẹ jẹ́ n type number yẹn, +1 317 429 7082. WhatsApp only nìyẹn o, WhatsApp only ní ẹ pè ó. Pin the number, mo ti pin number yẹn. Yeah, mo ti pin Alimi Kẹ́hìndé, mo ti fi WhatsApp number yẹn sí. Oh, Mr. Kinite ti pè mí. Oh my God, a lot of message. Oh my God. Ah, ṣé mo lè return gbogbo calls yìí tán báyìí? Ó ti pọ̀ jù o. God, mo ti ní miss calls tó rẹpẹtẹ. Ṣé ẹ̀ṣẹ̀ ń wọlé ni? Òṣèṣì Táíwò Olúṣọlá. Ah, èmi ti kàròyìn tán o. Ẹ lọ grab copy ní roundabout Mọ́kọ́lá bí táwọn readers associations máa ń wà yẹn. A ti ka ìròyìn tán. Ìròyìn níyà, ìròyìn ní yàjóyàjó. So èmi ò mọ, èmi expect pé ẹ jọ̀ọ́ ẹ̀yin àáfàá jígini arìngíní arìngìnìngìnì wọjà àti ṣèyíkì, ẹ jọ̀ọ́, kí ló dé tí ẹ rí owó ra ọjà sí ṣọ́ọ̀? Wọ́n sì ní Àgbàlá Gabriel ò ṣe nǹkan kan, kò ṣe nǹkan kan bọ̀, ẹ ṣe ń padà sórí Àgbàlá Gabriel ṣe fún òun náà lẹ́ fagídí wá yẹ̀ bàtì báyìí, òun náà lẹ́ fagídí wá gbẹ nítorí yẹ kẹ́ ẹ ṣe pẹ̀lẹ́kùtù, kò ní ìdí ìjà. Ó fẹ́ change environment o, ó lóun ò gbé bímọ. Ẹgbẹ́ mi rò bẹ́ẹ̀ ni o, èmi rò bẹ́ẹ̀ ni o. Ó fẹ́ change environment, ó lóun ò gbé bímọ o.
Ó dẹ̀ ti adẹ̀ ti gba ṣọ́ọ̀bù fún ní kinní kan kinní kan o. Kò yẹ kíjà wà ń bẹ̀. Ẹ̀dẹ̀ ra máa fi, ṣùgbọ́n agídí gbogbo yín, agídí lẹ máa máa lò, agídí lẹ máa máa lò. Ẹ́ ó nìyẹn ń sìn, ẹ rówó pa, torí tẹ́ ẹ bá rówó pa ni pẹ̀lú gbogbo fọ́ǹbù yín àtìyá yín tó ń pariwo lórí ìkànnì yìí, ìyẹn Olúṣọlá. Èmi expect pé irú Olúṣọlá yẹn, tó bá tiẹ̀ fún bíi ₦10 million pé gbà, ìlú èbó ló sáà wà, kó fún bíi 10 million pé tọ̀, gba 10 million o, kí wọn náà kó fi ra ọjà sí ṣọ́ọ̀bù. Ibi tán bára wọn lónìí, wọn ò ní bára wọn ń bẹ̀. Ibi tẹ́ ẹ bára yín lónìí, ẹ̀mí bára yín. Ọ̀tọ̀ ní kéèyàn máa pariwo lásán, ọ̀tọ̀ ní kéèyàn ní ìrànlọ́wọ́ tẹ́ fẹ́ ṣe fún yàn. Advice tèmi máa fún yín ni pé ẹ gbìyànjú, ẹ má báyé bọ̀bọ̀ ìjẹ́. Ẹ jọ̀ọ́, òrìṣà Yorùbá sọ pé òrìṣà tó o bá lè gbè mí, ó ní òfin mílẹ̀ bó ṣe bá mi. Nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe fárákùnrin yìí, gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi, tẹ́ ẹ bá ṣe, tẹ́ ẹ gbé nígbè tẹ́ ẹ gbé yìí, ó yẹ kẹ́ ẹ gbé nígbè wípé tó bá tiẹ̀ kúrò lọ́dọ̀ rẹ̀, a lè ní orí ọ̀fẹ́ lásán pé àẹ́rà sa ẹ pé ọjọ́ 3 mo fẹ́ mo kàn yà níwájú, mo kọjá wájú bí mo ní kí yín ni o, torí kì í ṣọ̀tẹ̀ ẹ̀, kò yẹ kó sì jẹ́ ọ̀tẹ̀ ẹ̀. Ẹ rò bẹ́ẹ̀, ẹ rò bẹ́ẹ̀. Ṣe rí ẹlòmíì sì rèé, bẹ́ẹ̀yàn bá ṣoríire lẹ́gbẹ̀ẹ́. Ẹ jọ̀ọ́, ṣé nọ́mbà yẹn ò lọ ni àbí mi ò gbé, àbí ṣé wà silent ni? Ẹ jẹ́ òwò lè jẹ́ pé mo gbé sí do not disturb. Ẹ jẹ́ kí n wò. Ah, ẹ má bínú o, do not disturb. Ah, mo ṣáà mọ̀ pé ọ̀ọ́, ẹ má bínú. Ọ̀ọ́, ẹ jẹ́ kí àwọn èèyàn ti pè gan. Ah, ẹ má bínú, mo ti gbé kúrò ńbẹ̀. Ẹ jẹ́ kí n pe nọ́mbà ìpa. Ẹ jọ̀ọ́, torí ọlọ́, èmi mo ṣe, mo ṣáà mọ̀ pé kí lè tí kò sọ̀rọ̀. Èmi mo gbé sí do not disturb torí mo wà ní class tẹ́lẹ̀ ní gbogbo ìṣẹ́rin ìjẹta yẹn. So you can call now. Mo ti gbé kúrò ní do not disturb. Message, miss call gan ti lọ bí 12 tó ti wà lórí ẹ̀. Ẹ̀yà. Àwọn míì ti ń pè wọlé. Hello.
Hello, ma.
Hello, sir. Ẹ ra, sir.
Yes, ma. Abiola ló sọ̀rọ̀, ma.
Mr. Abiola, ẹ káàárọ̀ sir o.
Ẹ̀ka ọ̀bá òní dẹ̀yìn, ma.
Adúpẹ́ olúwọ́dọ̀ Ọlọ́run, kò kọjá àfaradà.
Ẹ dẹ̀ kú ètò, ma.
Yes sir, God bless you.
Yes, ma. Ṣé rí yín tí mo fẹ́ sọ níbẹ̀, ṣé ẹ̀ gbọ́ mi, ma?
Bẹ́ẹ̀ ni, sir.
Ṣé rí the only mistake ṣe àti ìbùkún sí, ṣé ẹ̀ gbọ́ mi, ma?
Bẹ́ẹ̀ ni.
Ó ní wípé the first thing tó yẹ kán kọ́ béèrè lọ is search warrant wọn. Ó ní the first thing tó yẹ kán béèrè.
Tó fẹ́ kọ́kọ́ béèrè, ṣé àwọn èèyàn náà mọ̀ fi kẹ́kọ̀ọ́ náà ni.
But that was the first thing tó yẹ kán béèrè before anything. Wọ́n jẹ́ pé kán aláwọ̀ láti wọ́n dárí ìfẹ́ lásán. Ó yẹ kán kọ́kọ́ béèrè search warrant wọn. So without that search warrant, wọn ò ní right láti mú pencil kéré, wọn ò ní right láti mú. So the woman should have voice out immediately kó tó di pé bóyá kó wọ́n á mú one or two things bẹ́ẹ̀ yẹn. So that's the only mistake the woman did. Ṣé ẹ̀ gbọ́ mi, ma?
Bẹ́ẹ̀ ni.
And then àwọn police officer kan tẹ̀lé àwọn woman rights yẹn wá àti àwọn àfáà yẹn. Ṣé ẹ̀ gbọ́ mi, ma?
Bẹ́ẹ̀ ni, sir.
Police from other states, wọn ò ní right láti wá síbẹ̀ láì pé bí wọ́n inform Ọ̀yọ́ State or station tó bá wà ní ẹ̀bá ibẹ̀ yẹn, wọ́n gbọ́dọ̀ inform wọn.
Torí wọ́n sọ pé kinní làwọn kẹ́rù lọ, Òṣogbo ni wọ́n kẹ́rù lọ, ṣàn pé tó bá dẹ̀ jẹ́ pé àwọn ti Ìbàdàn ló wá gbé wọn, ṣàn pé wọn ò ní sọ pé Òṣogbo làwọn kẹ́rù lọ.
Exactly. So no matter how, ó yẹ kí ọlọ́pàá Ìbàdàn ní police station tó wà tó sì gbà yìí, ó yẹ kán follow up láti wọ́n bá síbẹ̀ yẹn. So iṣẹ́ tí wọ́n ṣe yẹn illegal ni, illegal ni iṣẹ́ tí wọ́n ṣe yẹn. Wọn ò ní right láti ṣe ṣọ́ọ̀ṣì things. So the only mistake woman yẹn náà ṣe nìyẹn pé ó yẹ kán ti voice out before kán tó wọ́n dárí test kó ní pé ó yẹ kán ti voice out. So that's just the only mistake the woman did.
Ó dáa.
But wọ́n ṣe tí wọ́n Ọlọ́run ò kó lórí iṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yà sì máa wo tó máa.
Ẹ ṣeun, all right, ẹ ṣé sir, God bless you sir. Ẹ ṣé. Ẹ jẹ́ ká tún gbẹ lòmíì láyè kan sọ. Gbogbo ẹ̀yin tẹ́ ti pè tẹ́lẹ̀, má bínú, mo gbé do not disturb tó wà ní òjẹ́ ń gbọ́.
Mi ò fi wọlé. So the number to call is, kò ṣe náà wà Nàìjíríà ní Ọlálérè Ọ̀làwọ̀, wọ́n ní no law Nigeria. Nàìjíríà wà lawless. The number to call is +1 317 429 7082, +1. Èyí tẹ́ bá wà ní outside ibi tí mo wà yìí, tẹ́ bá wà Nàìjíríà, tí mo pẹ́ máa fi +1 sí. +1 317 429 7082 is the number to call. Tẹ́ bá fẹ́ bá wa dá sí ètò ọmọ mi Olúbùnmi bí. Mà, ẹ káàárọ̀ mà.
Yes ma, ẹ káàárọ̀ ma, ẹ kú ètò ma.
Yes ma.
Ṣe rí ọ̀rọ̀ àwọn people yìí, ó ti ń kọjá
Ó ti ń kọjá be careful bí àṣà ìyá mi.
Ó ti ń kọjá be careful gidi. I think ọ̀rọ̀ pé kí Bùkún lọ gbá ní kọ́ kó ẹrù kúrò ńbẹ̀, kọ́ lọ relocate ẹ̀ lọ síbòmí, how sure are we wípé life Ìbùkún gan Muyideen àti àwọn ẹgbẹ́ mùsùlùmí tó ń support ẹ̀? Because àwọn irú nǹkan tó ṣe tó lọ unexpectedly, uninformed, láti lọ kó ẹrù nínú ṣọ́ọ̀bù ẹ̀ láìsí license, láìsí pé wọ́n rí aláṣẹ ibẹ̀ yẹn gan.
Ṣe bí ṣé ọlọ́pàá tiẹ̀ lè dájọ́ pé kó wá kó ẹrù báyẹn tí wọ́n kọ petition ẹ̀ tí sọ pé ilé ẹjọ́ sọ báyìí?
Òun náà ni mò ń sọ.
Ó yà mí lẹ́nu ni màá.
Wọ́n ò fi òfin, wọ́n ò fi ìwé ilé ẹjọ́ tó fún wọn ní permission láti lọ kó ẹrù, wọn ò fi hàn. Tọkọ̀ dédé tó lọ bá Ìbùkún ní ṣọ́ọ̀bù, tó lọ kó gbogbo ẹrù ẹ̀. Irú àwọn tó ṣerú nǹkan bẹ́ẹ̀ yìí pẹ̀lú àwọn tó ń ṣọ́ aráàlú, tó pera wọn ní ọ̀rẹ́ aráàlú, ṣe mọ̀ pé wọ́n lè irú nǹkan bẹ́ẹ̀, wọ́n lè ṣe kọ́ ṣe ọmọ ọlọ́mọ léṣe, kọ́ dẹ̀ lọ scot free. Ó yẹ kó fi ìbùkún kó fi kọ́ wọn lọ́rùn, kó fi kọ́ àwọn mùsùlùmí lọ́rùn tó wọ́n support tí wọ́n tí nǹkan kan bá ṣe Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, nǹkan kan ò gbọ́dọ̀.
Ìyẹn àwọn tó ń support ẹ̀.
Mo fi pé nǹkan tó yẹ kí a ṣe báyìí nísìnyí, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe ọmọ Ìbùkún yìí, wọ́n ò gbọ́dọ̀ wá tì, wọ́n ò gbọ́dọ̀ wá ọmọ yẹn tì, nǹkan kan ò dẹ̀ gbọ́dọ̀ ṣe, kó fi kọ́ wọn lọ́rùn. Mo rò pé ó sọ pé òun ò fẹ́ rò mọ́ ni.
Ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀ jò ní.
Kí ló wá dé táwọn, ṣé àwọn tó tún adopt òun, ṣé wọn ò lè provide fún mi àtàwọn support?
Ó rẹ̀ pé ẹ̀mí wọn ò gbé nǹkan tó wà ńlẹ̀, mama tí ẹ̀mí wọn gbé owó tó dá wọn gba ṣọ́ọ̀bù, ẹ̀mí wọn ò gbọ́jà nú ẹ̀.
Ọ̀nà ẹni wọn ò gbé, kò wá yẹ kó wá padà lọ sídìí èébì.
Ìdí èébì wọn náà padà sí o.
Bẹ́ẹ̀ ni, ikọ̀ tìjú ni. Ẹ jọ, the most important thing, kọ́ fi ìbùkún kọ́ wọn lọ́rùn, nǹkan kò gbọdọ̀ ṣe wà á gbọdọ̀ gbọ́ pé ó lọ sọ́jà àbójáde, wọn ò rí kó wọlé. Ọlọ́run ní jẹ́ kó jẹ́ títí.
Àmín Jésù.
Ṣùgbọ́n nǹkan kò gbọdọ̀ ṣe. Irú àwọn èèyàn tó ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kò sí length tí wọ́n ò lè lọ lórí ọ̀rọ̀ ọmọ yẹn débi lórí torí pé wọ́n fẹ́ gba ilé. Kò sí length tí wọ́n ò lè lọ lórí ọ̀rọ̀ Ìbùkún.
Owó tá a tún fún kó máa tún fi kó fi tajà, kó máa fi rajà, kó máa fi jẹun, wọ́n ti kó gbọ́ ọjà ní ṣọ́ọ̀bù báyìí.
Wọ́n padà sídìí èébì wọn yẹn, ojú dẹ̀gbà mi tì fún wọn pípẹ́ wọ́n lè padà sídìí èébì pẹ̀lú gbogbo ẹnu tó ti ní. So ìbùkún la máa fi kọ́ wọn lọ́rùn báyìí. Nǹkan kò gbúdọ̀ ṣe ọmọ yẹn, nǹkan kò gbúdọ̀ ṣe, kọ́ fi kọ́ wọn lọ́rùn. I think that's the best thing to do.
Ó dá mà, ẹ ṣé mà, ẹ ṣé mà, God bless you. Wọ́n ní ká fi ìbùkún ká fi kọ́ wọn lọ́rùn. Yeah, accepted. Yeah, ẹ ṣé gan mà. Yeah. Okay o, okay o. Nígbà pé Yèyé Oge ti pè mí tẹ́lẹ̀. Yèyé Oge.
Yes ma, ẹ kú ètò.
Yes ma, mo miss call yín, ẹ má bínú jàre.
Yes ma, Ọlọ́run á dúró táwọn ọmọ ti yẹn náà o.
Àmín mà.
Èrò Tí ọkàn mi, àwọn ṣe tiwọn nìyẹn, wọn ò ṣe tọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Tó bá di alẹ́, tẹ́ bá fẹ́ ṣe stove, èmi ìbá ní kẹ́ ẹ torí Ọlọ́run. Wọ́n ní ìbẹ̀rù kì í ṣe oníṣẹ́ àfẹni tó bá forí tì í dópin. Mo suggest wípé kẹ́ ẹ gbé account yín kalẹ̀, ká ran ọmọ yìí lọ́wọ́. Gbogbo ẹnikẹ́ni onínúure tí ò gbàdúrà fọmọ náà jìyà nínú ayé, oní ₦10 ni, oní ₦20 ni, ká fi àwọn oníjàgídíjàgan, ká fi wọ́n kalẹ̀. Àwọn ju ọmọ yìí lọ nìyẹn, wọn ò ju Ọlọ́run lọ.
Bẹ́ẹ̀ ni. Wọn sì jọ náà lọ.
Ọlọ́run sì ní olùdájọ́ gbogbo ènìyàn. Ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ kápá kan bọ́mọ ìyá ṣe máa jẹun, because ogun ọjà tó rà síbẹ̀ ń sìn, wọ́n ti wá, wọ́n ti palẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Olè ni wọ́n, olè ni wọ́n perú tán ṣe yẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ á fi wọ́n lẹ̀, ẹ jẹ́ á fi ọ̀rọ̀ wa gẹ́gẹ́ bí Bíbélì ṣe kọ́ wa, kò kọ́ wa ní jàgídíjàgan, ẹ ká fi ọ̀rọ̀ wa mọ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá jẹ́ ká wá ọ̀nà bí ọmọ yìí ó ṣe mọ rí oúnjẹ tọ́rọ́ kọ́bọ̀ jẹ ní àkókò yìí. Ẹni Ọlọ́run bá bùn ún, ká wá owó mi kó lọ, kó ṣáà gbọ́dọ̀ rajà ní lónìí, kó tún dọ̀là kí wá pack ẹ̀. Èyí tó ti pack náà ní wọ́n pack mọ́. Ẹ jẹ́ ká fi wọ́n kalẹ̀. Ẹ má jẹ́ ká pẹ̀lú ọ̀bọ̀já ewùrà. Ẹ jẹ́ ká fà wọ́n lé kóòtù Ọlọ́run lọ́wọ́. Kóòtù Ọlọ́run ó sì ju ohun gbogbo lọ. Ẹ kú sẹ́mà.
God bless you, ma. Ẹ ṣé gan, yèyé. Yes ma, you are welcome. Ah, sister mi bó tó beautiful. Hello, sister mi tó beautiful. Sister mi, ó ti wọlé o, sọ̀rọ̀ o, bó o ní?
Àdúpẹ́ lọ́wọ́ náà. Ẹ wo, Ọlọ́run tó ṣàánú wa lórí ọ̀rọ̀ Nàìjíríà yìí.
Àmín o.
Mo ti ń gbọ́ ọ̀sẹ̀ tí ń gbóhùn mi báyìí.
Mo ti ń gbọ́ báyìí.
Ok. Nǹkan tó mi fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn ni pé nǹkan tó mi fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn ni pé ṣẹlẹ̀ lè tán ṣe yìí, ẹ jẹ́ ká fi ṣàṣemọ, ká wá protect Ìbùkún. Báwo la ṣe fẹ́ protect Ìbùkún? Kí Ìbùkún lọ sí nearest police station, ẹ jẹ́ kó lọ report. Wọ́n ti wá kó ẹrù shop, ó dẹ̀ ti fóun lẹ̀pẹ́ anytime ló lè kó ẹrù lé, kò lè kó bẹ́ẹ̀ o. It is not done that way. Náà ṣe ní nǹkan tó ṣe fún yẹn, wọ́n ti ṣe irú ẹ̀ fún mi rí. Àwọn ọlọ́pàá Nàìjíríà, kí mi ọmọ náà làwà wo ṣe pè kí n má ṣe pè fún.
Ọmọ Ọlọ́run ò kì í ṣe pé.
Oníkẹ́sì bẹ́ẹ̀ ni, àwọn ọmọ Ọlọ́run ò kì í ṣe pé. Oníkẹ́sì kan tó ṣẹlẹ̀ sí mi. So nígbà tí case yẹn ṣẹlẹ̀ sí mi, wọ́n arrest mi nítorí pé woman yẹn lówó lọ́wọ́. Bí eré bí àwàdà, wọ́n kàn náà fẹ́ lọ mọ́lé. Ìgbà tó máa délé mi, wọ́n mú gbogbo ẹrù lé mi, wọ́n kó.
Ah ah.
Mọ́dẹ̀ ṣe kó ẹrù, ẹrù petition ni o. Petition ló fi pè mí lọ station tí mo fi fún ara mi pẹ́sẹ̀ ara mi lọ station o, tó detain mi o. Nígbà tí wọ́n kó ẹrù, bí eré bí àwàdà, ọ̀rọ̀ tó ń wí yìí ó délé ẹjọ́. The ordinary president gan ló kàn fly ọ̀rọ̀ yẹn l'Àbújá lọ́dún náà lọ́hùn. So bó ṣe fly ọ̀rọ̀ yẹn, wọ́n ṣáà ti gbé lọ court. Nígbà tọ́rọ̀ máa dé court, bí eré bí àwàdà, ẹjọ́ ìlú ọdún 3 gbáko tí àrídìí ẹjọ́.
Jésù.
Àwọn tó pè mí lẹ́jọ́, wọn ò rí nǹkan kan mú wá láti lè fi sọ pé wọ́n bá mi ṣẹjọ́. Kò sí anything. Mo dẹ̀ ń ti Èkó lọ Àbújá every month. Ìgbà tó máa sún wáyé tí ò rí nǹkan kan mú wá ló dé, ló lóun ò ṣẹjọ́ mọ́. Ó da ẹrù mi ń kọ́. Kóòtù ní kò sí nǹkan tó ká wọn pẹ̀lú ẹrù, páwọn ò gbọ́ nǹkan kan pa ẹrù. Ṣé ń gbọ́rọ̀? Bribe mo fi padà gba ẹrù mi o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, nǹkan tó ń ṣe fún Ìbùkún yẹn, irọ́ la wá bẹ̀. Bẹ́ẹ̀ni, mo ń pa ẹ̀, ó ṣẹlẹ̀ sí mi, kí n pé mò ń ṣe example èèyàn. Àwọn ẹrù yẹn wà nínú ilé mi di bí mo ṣe máa ń sọ̀rọ̀ ẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ gba ẹrù tí mo sọ ẹ̀, kò tí ì ju bí 2 months ago lọ. 2 months ago, bribe mo padà fi gbẹrù mi. Kóòtù ní àwọn ò mọ nǹkan kan pa ẹrù because ẹrù ò déwájú àwọn. Ẹjọ́ gan ò bẹ̀rẹ̀ kó dídí ọdún 3. Odidi ọdún 3, dẹ̀ lọ court every month.
Ó ga o.
So in this case, wọ́n ti ṣe tí wọ́n ń sìn. Ẹ jẹ́ káwa náà wá act fast. What is the acting fast ni pé kí Ìbùkún lọ nearest police station kó lọ report.
Okay, accepted.
Tó bá wá report tán, kó ní nọ́mbà DPO lọ́wọ́. Anytime tó bá tún padà wá bẹ́ẹ̀, ó yá kí ọwọ́ wá kan ọwọ́ láàrin yẹn.
Kóun náà sáré pé DPO wọ́n tún ti dé o, káwọn yẹn dé, kó wá arrest àwọn tó wá ṣiṣẹ́.
Ó dáa.
Kó jọ kó wọn papọ̀, kó ṣẹ̀wá jọ lọ, kó wá débẹ̀, kó wá ní owó òṣẹjọ́ police station o, ẹ máa gbé wa lọ court lẹ́sẹ̀kẹsẹ̀.
Kò tiẹ̀ ní ìdí, kò ní ìdí kó tiẹ̀ bá wọn lọ sí, kò ní ìdí kóòtù. Tó bá tiẹ̀ máa kẹ́rù, èmi ò ní kọ́ má kẹ́rù wọ́, kọ́ má kó títí ẹ̀ mọ́ lèmi wà tà.
Wọn ò ní àwa ní sọ bẹ́ẹ̀ mọ́. Ṣé òun claim sí ẹ mọ nǹkan tó ń kọ́ wọn ni? Kí ni nǹkan tó ń kọ́ ni wọ́n? Even mo rí program kan sí tí mo send sórí platform kan tó sọ pé justice for Àgbàlá Gabriel. Mo wà lórí WhatsApp platform yẹn, mo rí kan náà sí tí Alhaji yẹn ó ń pè lọ́ọ̀yà Muideen, ó ti kúrò nílé yẹn, tí kí nìkan tó máa ń ṣẹlẹ̀ lórí ilé yẹn.
Mo mọ nǹkan tó ṣe, kò sí wà. Ẹ jẹ́ ká tún gbẹ lòmíì láàyè, èrò pọ̀ gan. Ẹ ṣé mà, a tún máa a lè sọ̀rọ̀ lẹ́yìn ètò. Hello. Èrò pọ̀, ẹ jẹ́ kí káwọn èèyàn máa bá wa ṣe pápápá. Kọ̀ọ̀kan tuntun wọlé báyìí o. Ṣé WhatsApp kọ́ lẹ́ ń pè? Ok, ṣé WhatsApp ní jẹ́ ń wò. Hello.
Ẹ̀tọ́ ìyá mi Alájẹ, mo kì í máa hàn.
God bless you, my brother.
Iṣẹ́ náà ní bàjẹ́ o.
Àmín, àmín.
Ẹ, àwa olólùfẹ́ yín láti ìlú Bangladesh ni.
Ah, Mr. Ọlá.
Ètò yín, ẹ̀kọ́ àdúrótì.
Ẹ ṣeun.
Àwa máa ń tẹ̀lé yín fún àbíwá, but gẹ́gẹ́ bí mo kàn fẹ́ pé ìsákìyèsí kan ni màámi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo máa fẹ́ jẹ́ kí ṣẹ́rí tí àwọn anybody bá ń bá, tí Kírísítẹ́nì bá ń bá Mùsùlùmí yan òdì àbí wọ́n bá wọn ra wọn jà, kí ẹni tí Muslim bá ń bá jà kó gbọ́dọ̀ máa sùn taratara. Tó bá ti ń wá ní group, ẹ má sùn taratara lọ tó wà
Àwọn tó dá wà lára àwọn Muslims náà, gbogbo wọn kọ́.
Ìyá mi, mi ò ní sọ, mi ò ní generalize ẹ, mi dẹ̀ ní sọ pé àwọn kan ni àbáwọn kan kọ́. Èmi máa sọ ní sọ Muslim o, ẹ má fi gbogbo àṣẹ rí àwọn èyí tẹ́ à ń rí bíi pé gbogbo wọn kọ́ yẹn. Ṣe rí àwọn kan ló máa initiate wọn. Tẹ́ni crisis bá délẹ̀, wọ́n máa initiate wọn. Ẹ má sùn, kí Àgbàlá Gabriel má sùn taratara. Àwọn tó lè make irú step tí wọ́n make yẹn láti wá síbẹ̀ yẹn, láti kẹ́rù yẹn without notify ìyàwó tó wà nílé, they can do and undo. Màámi, kí ìyàwó yẹn kó nǹkan kó máa rìn tìfura tìfura anywhere tó bá ń lọ, kó máa rìn tìfura tìfura. They can do and undo. Mùsùlùmí ni ta bí wa, ilé mùsùlùmí lèmi tí mo bá ń sọ̀rọ̀, ilé mùsùlùmí mo ti jáde. Mùsùlùmí ni bàbá mi, mùsùlùmí ni ìyá mi. Mo ilé mo ṣe èmi mo kọ mo fi mùsùlùmí lẹ̀ tí mo padà sí ẹ̀sìn ilé mi, ìdílé wa padà, àbáláyé ni. So but tí mo ṣe ń bá yín sọ̀rọ̀, nígbà táwa wà nínú mùsùlùmí, tí wàhálà bá délẹ̀ tán, ẹ tó a bá ń bá fa wàhálà, in group la máa ń lọ o, kó tó di pọ́lọ́ ń gbà kóso. Ẹ ẹ̀dẹ̀ lè fi gbogbo ara sùn. Mùsùlùmí lè máa sọ fún yín pé ó ti tán náà, àwọn wọn máa fi wà láìtàláì súnmọ́ bí láìlà síláwà ṣẹ́ni kò jìnnà lẹ́nu wọn, wà láìtàláì súnmọ́ bí láìlà síláwà, nǹkan báyìí ló ṣẹlẹ̀, Ọlọ́run tẹ̀ sọ fún wọn, máa quote a lot of things fún yín nínú Quran, but kò ń ṣe látọkàn wọn ni gbogbo ẹ̀ ti bọ́ta.
Ó ga o.
Wọ́n máa tún di oró sínú, wọ́n máa ń di oró sínú ni. Ẹ̀bẹ̀ tí wọ́n fẹ́ bẹ̀ ní fẹ́ jọ torí Ọlọ́run, ẹ jẹ́ kíyàwó Muyideen ṣọ́ra. Ẹ dẹ̀ jọ mi, safety ẹ̀ ó wà very important for now. Èmi sọ fún yín ni o, because wọ́n tún sì máa padà wá. Ẹ má ìwọ́n tó nǹkan ó máa ń sọ, wọ́n sì máa padà wá, but they won't notify you. No ní notify ìyàwó Muyideen náà tó bá máa padà wá. Mùsùlùmí tó bá ń bá mùsùlùmí jà, abroad làwa náà wà, ìlú Arabic la wà. Ìyẹn tó bá ń bá wọn jà, wọn ò gbọ́dọ̀ sùn. Anytime náà lè wà fẹ́yàn.
Ó dá sà, ẹ ṣeun sà.
Tọ́lọ̀ ṣe ṣẹ̀dá mùsùlùmí nìyẹn.
Ó dá sà. Báwo ni ẹ tí àǹtí àbí? Tí àǹtí production.
Màmá, Ẹ kú ètò mà.
Ẹ ra sà.
Ẹ yóò jí wá sí mà.
Àmín o.
Sẹ́rí, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi ọ̀rọ̀ kan tí àǹtí láti Àbújá.
Yes sir.
Kì í ṣe gbogbo mùsùlùmí ni ó dà sẹ́gbẹ̀ẹ́ kan ni o.
Bẹ́ẹ̀ ni, mo gbà bẹ́ẹ̀. Àwọn kan mo láwọn mùsùlùmí tó dáa.
Ó dà sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ n ṣàṣírí kan fún yín. Ẹ jẹ́ n ṣàṣírí kan fún yín lẹ́yìn mà. Yorùbá ni mí, ṣùgbọ́n tó bá ní tribe wo ni mo fẹ́ bá lọ jù, Ọlọ́run ọba gbọ́, Muslim Hausa mo fẹ́ bá lọ jù. Tẹ́ ẹ bá bá wọn gidi pàdé. Tí ẹ bá bá wọn gidi pàdé. Ṣé ń gbọ́ mi àlàyé? Ṣé ń gbọ́ mi mà?
Bẹ́ẹ̀ ni sà.
Torí wọ́n ti ṣe àwọn oore kan tí mi fi lè sọ lórí afẹ́fẹ́. Tẹ́ ẹ máa lọ bá wọn tí wọ́n dẹ̀ ní gba ₦1.
Kábíyèsí.
Kí wọ́n á padà sórí kókó ọ̀rọ̀ mi. Tí ẹ bá tó wá báwọn Muslim ìdákejì pàdé, èèyàn á ká bá wọn pé kí ló ń wálé ayé sí.
Kábíyèsí.
Àwọn gidi wà nù wọn dáadáa tí wọ́n ti máa ń pè sórí ètò wọn tí mo lè máa ń jọ̀wọ́ sí wọn. Ìmọ̀ràn tèmi ìbá mú wá láti jẹ́ kẹ́bìtì tán lẹ̀, ẹ jẹ́ kí n gba ṣọ́ọ̀bù mi fún gbogbo. Hello ma.
Mo ń gbọ́ yìí.
Mo ní friend kan bí báyìí, Hausa ni, mo gbọ́ Yorùbá. Àjọ ó ń follow Àgbàlá Daniel, Àgbàlá Gabriel issue láti ọjọ́ yìí. Ó wọ́n ta ọ̀rọ̀ kan, ó ní ìjọ tí wọ́n ti fẹ́ contribute kí n jẹ́ kó mọ̀. The best way, kó gba ṣọ́ọ̀bù mi. Iná ò ní tán gbogbo aláṣẹ Elédùmarè.
Àmín Ọlọ́run.
Owó la dẹ̀ máa owó la máa ná àníná gbèsè.
Àmín o.
Gbàgbá jẹ́ tàn yín, ibi tọ́rọ̀ ẹ̀ sì ń lọ, ó sì jìn.
Ó ga o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fọ́ọ̀rẹ́ yìí yẹn kó bá wa fi nǹkan ránṣẹ́ o.
Mi ní sọ jì ẹ lọ, ohun tí mo mọ̀ ni pé mùsùlùmí gidi wà.
Ẹ ní account wa lórí, ó wà lórí page.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ṣé sà. God bless
Ọlọ́run má jẹ́ káwọn èèyàn ní BP lórí ọ̀rọ̀ yìí. Àdúrà tí màá gbà.
Àmín, àmín.
Ọlọ́run dẹ̀ ní fi kú pa ẹ̀yin náà.
Àmín. Ẹ ṣeun sà.
Ó dàbọ̀.
God bless you, sir. Sister mi. Hello, sister mi.
Hello.
Ma.
Ẹ kú ètò.
Ẹ máa ṣeun.
Ọ Ìyálájé, nǹkan tèmi rí sọ sí ọ̀rọ̀ yìí ni wípé gẹ́gẹ́ bí mọ́mì yẹn kọ́kọ́ ti sọ lẹ́ẹ̀kan pé kí bí tí tèmi fi sọ bẹ́ẹ̀ ni pé Muyideen sọ pé òun ò fẹ́ lé mọ́, òun ò fẹ́ ṣọ́ọ̀pù mọ́, ẹrù tó wà bẹ́ẹ̀ ni Muyideen ní. Ẹ jẹ́ kókó àti tilé àti ti ṣọ́ọ̀pù, ẹ jẹ́ kí Muyideen kó o. Ọlọ́run á ṣe tó dáa fún Bùkún.
Àmín.
Tó bá yá, ó máa jáwèé fún Ìbùkún, Ìbùkún máa bá tiẹ̀ lọ. But for now, kí Bùkún remain nínú ilé yẹn, kó wá kó ẹrù, kí Bùkún má bàa jiyàn pé kó má kó ẹrù. Tó bá ṣèmi ní Ìbùkún, nǹkan tó bá jẹ́ tèmi tó lè dùn mí, máa kó jáde kúrò nínú ilé yẹn ń sìn. Mo lè kó lọ sínú ilé àwọn òbí mi ní nǹkan tó jẹ́ tèmi. Píìnì ẹ̀ mi ò ní mú píìnì ẹ̀ kí tiẹ̀ ló ní bábẹ́ bíríìjì náà ti mú un, àbábẹ́ bíríìjì kan náà ti mú un. Gbogbo tó wà bẹ́ẹ̀, wọ́n bùn ni òun náà bùn wọn ọ̀dẹ̀ tí ì fẹ́ mi, wọn tí ì fẹ́ Bùkún nígbà tó tán bùn. So kí Bùkún má wọrí pẹ̀lú ẹ̀, kó wọ́n jẹ́ kókó bọ̀ tí ilé yẹn kó wá wú lọ, kò ṣeé wú lọ. Gbogbo àwa tá a dẹ̀ dáwó tá a fi kọ́lé yẹn, èmi dá ń bẹ̀, á gbowó wa padà, èmi ò gbà tèmi.
Ẹ fílẹ̀ kó náà fi bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀.
Ẹ̀hẹ́n. So ẹ jẹ́ tó Muyideen bá fẹ́ kó máa tán bá fẹ́ kó, wọ́n máa gbà lọ́wọ́ ẹ̀ ní. Ẹ jẹ́ kó kó. Nǹkan tí mọ́mì yẹn sọ, èmi support ẹ̀. Ẹ tó ní ₦5, ẹ tó ní 5 kọ́bọ̀, ẹ jẹ́ ká dáa fún Bùkún, kí Bùkún bẹ̀rẹ̀ ayé ọ̀tún.
So nǹkan tẹ́ suggest ni pé ká gbìyànjú láti raise owó fún, àbí?
Bẹ́ẹ̀ ni mà, ẹ jẹ́ ká raise owó fún Ìbùkún.
Ok, bí gbogbo nǹkan ṣe rí náà ni, it is well.
Ẹ kò tọrọ kọ́bọ̀ náà ló orísun tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ló máa di nílà. Orísun tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni òun náà dẹ̀ mọ ibi tóun ti ń bọ̀. So the little tó bá rí, ó máa manage ẹ̀ náà ni. Ṣé bí gbogbo ẹ̀ náà ni ó ti tà tán tó ti fi ta tẹ́tẹ́ tán lẹ̀ tẹ́lẹ̀. Ọmọ yẹn sọ pé kí wọ́n bá díẹ̀ díẹ̀ tán fún un. Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ètò yìí, ẹ jẹ́ n fi bẹ̀yẹn lẹ̀ pé díẹ̀ díẹ̀ tán fún òun, òun ni òun lòun fi ń rajà síbẹ̀. Òun dẹ̀ ń sọ fún wọn pé ètò òun lélẹ́yìí tí ẹ ti tán tẹ́lẹ̀ kó tó lọ. Wọn ò fẹ́ gbọ́, kó máa kó lọ, kó máa kó lọ. Kò lè níláárí, kì í ṣe pé Muyideen ò lè níláárí. Ọ̀rọ̀ advice mi, Ìyálájé, ẹ kú ètò mà.
God bless you, ma.
Ọlọ́run á tọ́jú àwọn ọmọ tiyín náà.
Àmín mà. So a máa sọ̀rọ̀ lẹ́yìn ètò. Ẹ̀yin èèyàn wa, ẹ wá jẹun. Ṣé ìbínú pé mi ìpè yín kẹ́ wá jẹun? Ó lágbára. Ẹ jẹ́ ká tún gba ẹlòmíì láàyè. Louis Kenny, how are you? God bless you all. Àwọn èèyàn mú advice wá tó wọ́n ní ká gbìyànjú. Mo ti fàkáǹtì rùn sílẹ̀ ńgbà náà o. Ẹ jọ̀ọ́, a ti fàkáǹtì sílẹ̀. Anybody, ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànràn fún un náà ní kéjẹ kó tiẹ̀ rí nǹkan jẹun. Yes, mommy.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ mà.
Ẹ pẹ̀lẹ́ mà.
Yes ma.
Ẹ jọ̀ọ́, nǹkan tèmi fẹ́ sọ quickly, ṣe rí, èmi ò mọ nǹkan tí Bùkún ṣì ń ṣe nínú ilé yẹn àti ṣọ́ọ̀pù yẹn, because life wà very important, Ìyálájé. Tẹ́mi bá wà, ìrètí ń bẹ.
Tá a bá ní wọn ò ní ṣe, tán bá lọ ṣe ń kọ́. Ẹ jọ̀ọ́, ilé òwọ́n ń bàdàn. Ẹ jẹ́ kí Bùkún wá yàrá kan, kó dẹ̀ wá ṣọ́ọ̀bù, ká help ẹ̀. Èló ló ń gba yàrá ní Ìbàdàn? Èló ló ń gba ṣọ́ọ̀bù? Èló la máa fi kọjá síbẹ̀? Gbogbo àwọn èèyàn tí ń dìde ń sìn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó fi ilé yẹn lẹ̀ fún. Ẹ ṣáà gbọ́ tí wọ́n ní lọ́ọ̀yà tó ń pè tó sọ yìí pé tí wọ́n bá ti kọ́lé yẹn kó tó di pé wọ́n marry, pé kò ní nǹkan kan bẹ̀. Torí mi listen sí lọ́ọ̀yà tí Aláàjì yẹn pè o. Ṣé nǹkan tí mi sọ ṣó yé yín? Ẹ jọ̀ọ́, ẹ bèè lọ́wọ́ Ìbùkún, níbo ló feel láti rent ilé sí? Just one bedroom is okay for her. Kò lè owó yìí ò lè pọ̀.
One room gan. Bí ṣe one room lásán títọ́.
Ẹ̀hún náà ni mò ń sọ. Kó fàyè kó ṣe mọ̀, ọmọ ọmọ ọlọ́mọ ó ti suffer suffer.
Wàhálà yẹn ti pọ̀ jù fún.
Inú ẹ̀dùn pọ̀ wọn, inú ẹ̀dùn pọ̀ ṣàṣà ọkọ̀ àṣẹ fake ni. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí girl yẹn move on. Èmi ò tiẹ̀ lè advice ẹ̀ pé kó fẹ́ Muyideen mọ́ ní ti tèmi àṣàbí ẹ mọ́ o, because oró oró wà nínú Muyideen.
But at the same time náà, ó yẹ kí Muyideen kò jáwèé fún ni.
Kò ní jà, ó máa fi pawó lọ, kò ní jà. Tí ò bá jà, kí girl yẹn move on, kó move on. Tó bá ya àṣà, Muyideen ò lè gbára dúró. Obìnrin máa ń gbára dúró. Tí ọmọ yẹn bá dẹ̀ rí ọkùnrin tó fẹ́, kó lọ fẹ́. Kò sí lọ́kànkan Nàìjíríà. Ẹ má jẹ́ ń tàn yín. Ọmọ ọ̀rẹ́ mi kan tó ti put in divorce láti 3 years, wọn ò tí ì rí ṣe o. Tó bá yá, wọn láwọn judge lọ sí recess. Tó bá yá, wọn ní wọn strike. Tó bá yá, wọn ní kinní kan. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kó ọmọ yẹn move on. Ẹ jẹ́ ká mọ iye ilé, ká mọ iye ṣọ́ọ̀bù, ká mọ iye ọjà. Tá bá ti mọ iye gbogbo wa, àádáwó. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín mà.
Ṣe gbọ́? Ẹ jọ̀ọ́.
Ẹ ṣé mà, God bless you ma. Thanks for your advice.
Kọ́ tí mi fẹ́ sọ nìyẹn o. Ẹ jẹ́ kó move on, kó fi ilé yẹn lẹ̀, kó fi ilé yẹn lẹ̀ kíákíá, kó fi ṣọ́ọ̀bù ẹ̀ lẹ̀ fún kọ́kọ́ wá mọ̀ ẹ́ pé Ọlọ́run lágbára ju ẹ̀dá lọ.
Yes, ẹ ṣeun gan ma. Ta ló sọ pé Joshua ní Muyideen ò lè ní rí àwòfẹ́? Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Àwọn obìnrin mọ̀ lélẹ̀ ló mà lélẹ̀ tó pọ̀. Yóò fẹ́.
Ẹ wo, ẹ jẹ́ ká wá iṣẹ́. Ó ṣàníṣẹ́ tọmọ yẹn ń ṣe tẹ́lẹ̀ kó tó fẹ́ Muyideen, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ó ṣàníṣẹ́ tó ń ṣe kó tó fẹ́ Muyideen. Ẹ jẹ́ kó padà sórí ọjà ẹ̀, ká gba ṣọ́ọ̀bù fún, ká kọjá síbẹ̀ fún, ká dẹ̀ gba ìrúùmù fún, kó máa mú ọ̀hún la. Ìfọkànbalẹ̀ ó má tà láyé yìí o. Ah, èmi nítorí ẹ o. Ṣe gbọ́?
Yes ma. Yes ma.
Ọlọ́run á ràn wá lọ́wọ́. Okay ma.
Ẹ ṣe àti fàkàn síta, so nǹkan tẹ́nibọ̀dì máa ní kẹjẹ́ ká contribute.
Okay, no problem.
Ẹ ṣé mà. Hello.
Hello, Ìyálájé, ẹ káàsán mà.
Áńgẹ́lì mi, bóò ní ṣe wà?
Mo wà ó, ẹ káàsán mà.
Mo ẹ káàsán mà.
Yes ma. Ṣé ẹ ṣì wà lórí ètò mà?
A sì wà lórí ètò, ẹ bá mi re.
Yes ma. Ṣé rí mà, nǹkan tí mo kàn fẹ́ sọ torí time, òun ni pé àwọn people yẹn lè padà deny pé wọn ò mọ̀ pẹ̀rù tán wá kó. Ẹ jẹ́ kí, in fact, tó bá jẹ́ pé ní ló ṣẹlẹ̀, mo kàn bá yín lórí ọ̀rọ̀ yẹn ni mi mọ̀gbà tẹ́ bẹ̀rẹ̀ program yẹn. Tó bá jẹ́ pé ní ló ṣẹlẹ̀, immediately kí ìyàwó Muyideen lọ report ní station pé àwọn olè wá, wọ́n wá rob ṣọ́ọ̀bù ẹ̀.
Wọ́n máa wọṣọ ọlọ́pàá.
Because that is too ma.
Wọ́n wọ aṣọ woman rights àti aṣọ ọlọ́pàá náà dẹ̀ wà ńbẹ̀.
Ọlọ́pàá náà dẹ̀ tẹ̀lé wọn. Ẹ kó lọ make a report now so that wọ́n máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. Ẹ mọ̀ bóyá ọlọ́pàá gidi ni, you don't know the particular human right. Kò make sense kí wọ́n kàn dákẹ́, kéèyàn má sọ nǹkan kan just like that. Anything can still come up again. These people, wọ́n lè kidnap girl yẹn, kó mọ kéèyàn k'anybody má mọ anything. Ẹ wo.
Ẹ ṣé mà.
Ẹ wo. Yes ma, yes ma.
It is well. Ah, ó má dé létí kẹ́ o. Ẹ̀yin èèyàn wa, we are all learning. Ṣé rí, Yorùbá náà sọ pé ẹnì kò kí ń gbọ́n tán, ẹnì kò dẹ̀ kí ń mọ̀ tán. Mo appreciate gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti pè wá. Gbogbo tẹ́ ẹ sọ yìí, gbogbo ẹ̀ náà ni mo máa get back sí Bùkún tí bá ti ṣe tán, tí bá ti máa ráyè bá sọ̀rọ̀, má lè bá sọ̀rọ̀ dáadáa. Máa advice ẹ̀ bí nǹkan tẹ́ ẹ sọ. Hello ma. Hello.
Hello, ma.
Hello, ma. Hello, Ìyálájé.
Ma.
Ṣe rí mummy tán sọ̀rọ̀ tán, káàntì tó sọ̀rọ̀, ṣe mọ̀ pé like something pé agbọ́n opinion wa yàtọ̀ síra.
Bẹ́ẹ̀ni.
Mo kó ìyá yẹn jẹ bàjẹ́, mo ti kó wọn jẹ jù, mi ì ríro débi tán ròde àtilé àti ṣọ́ọ̀bù kí kúkú kúrò mbẹ̀. Mo support màmá yẹn 100%. Ọlọ́run ló máa fìyà jẹ Muyideen. Ọlọ́run ló máa fìyà jẹ.
It's okay, ma.
Kí Bùkún kúrò ń bẹ̀. Kí gbogbo wa bá ní lágbára, ẹ jẹ́ ká dáa fún ọmọ yẹn, ẹ jẹ́ ká dáa fún kó lọ gba yàrá kan, kó tó bá dẹ̀ máa tà kó máa fi pawọ́dà. Ẹ jẹ́ ká dáa fún, ẹ jẹ́ kó fi everything lẹ̀, kó wo nǹkan tọ́lọ́run máa ṣe. But the only thing, kò gbọ́dọ̀ jáwèé fún Muyideen. Muyideen ni kó jáwèé fún. I have my reasons, I have my reasons. Muyideen ni kó jáwèé fún. Ọlọ́run máa ṣọ̀nà oníkálukú wọn dáadáa, kó oníkálukú máa bá tiẹ̀ lọ.
Ẹ bọ̀ tó bá wá Mo kàn bí sọ̀rọ̀ ní o. Ok, ká jẹ́ kí Muyideen jáwèé fún. Ok, fine. Then tí wọ́n yẹn bá wá kọ̀ tó bá wá jáwèé fún.
Alájẹ Ayálájẹ à ń sọ̀rọ̀ lẹ́yìn.
Ó dà mà, ó dà, ó yé mi. Gbogbo ẹ̀ à ń rò, mò ń rò lọ síwájú, mò ń rò lọ sẹ́yìn náà ni. Muyideen ìdẹ̀rẹ̀ kò lè ṣe mẹ́ẹ̀ lọ́lọ́run wí. Muyideen ò mọ̀ lè ṣe mẹ́ẹ̀ lọ́lọ́run wí, wọ́n ṣe ò lámùmọ́ra. Ah, Ọlọ́run o. Ẹ wo, ẹ jẹ́ kí n máa fèyí sílẹ̀ lórí ètò jàre. Mummy Ide Nneka, God bless you. Mo rórúkọ yẹn ń sìn yìí o. Nneka Angela, God bless you, ma. Ìbùkún is a woman and time is èmi náà rò bẹ́ẹ̀ o, but Ọlọ́run máa kọ́ wa mọ̀ ṣe. Ògúnrìndé Grace Olúwaṣayọ̀, so emotional. Yes, I know. Ah, Dickness ìgbẹ̀yìn adùn ṣẹ̀ṣẹ̀ join wa ni. Mummy Beatrice. Hello, mummy. Ṣe wà? Ẹ ti wọlé, ẹ ti wọlé, ẹ máa bá mi sọ̀rọ̀ lọ. Ẹ pa rédíò tí mo mi mò ń gbọ́ voice mi, máa kọ́ tiẹ̀ o.
Àwọn tó ti ń sọ̀rọ̀ lọ́wọ́.
Ẹ pa rédíò yín, ẹ bá mi sọ̀rọ̀. Hello.
Mo jọ ìyún tí mummy yẹn sọ yẹn. Ẹ wo, ẹ̀mí ò tó èèyàn o, àbí owó ni ilé ni kò tó ẹ̀mí ọmọ ọlọ́mọ o, because they can do undo. Ó bá ní ẹni owó tí wọ́n tẹ̀sí pa gan fún báyìí, ẹ má sì ṣe anything báyìí lọ́wọ́lọ́wọ́, because wọ́n máa monitor ẹ̀ káàkiri. Bí lady yẹn ṣe máa wà safe ní kẹ́ ẹ bá mi kọ́kọ́ wá.
Ṣé mi ò ní ìlú pa ni? Wọ́n ti rí nǹkan ló gbọ́dọ̀ máa tajà kó lè máa jẹun, because ẹ mọ̀ everybody ló busy bí wọ́n bá tó bá raise fún.
Pọ̀ sí ẹ jẹ́ kó kúrò ní sàkáání ibẹ̀ yẹn pátá ni mo sọ.
Ẹ̀hún náà làwọn èèyàn advice ń sìn pé kó gbalé.
Pé kán lọ rajà míì síbẹ̀ yẹn, ó tún máa kó ẹ mọ̀. Ẹni wọ́n ti pè ní ká ìkà ni wọ́n, Ọlọ́run kó gbà wá ni.
It is well. Ẹ ṣé gan ma. Táíwò ọ̀gá bí wọ́n ní I understand why they asked her not to file divorce first so that it will be on the record that her husband divorced, not her, for the purpose. Oh, èmi ò mọ̀ yẹn o. Ìṣẹ̀lẹ̀ tí ò lè divorce bí o. No, no, no. Purpose yẹn kọ́. What's the topic, ma? Ah, ẹ pẹ́ dé. Ọmọ náà Rosemary, friendship mi, báwo ni? Happy wedding anniversary o. May God continue to bless your home. My regards to your husband. Ah, ìwọ tó pẹ́ dé, ṣé ẹ jẹ́ ń pé bàbá Ìjẹ̀ṣà pé wọlé ká tó mọ lọ́jà. Bàbá Ìjẹ̀ṣà, bàbá rí alú Ìjẹ̀ṣà o. Báwo ni iṣẹ́ wà sà?
Yeah, my sister, ṣàlàfíà.
Wà òkè ẹ̀kọ́jọ́ mẹ́ta.
Ọlọ́run pẹ̀lú ṣẹ̀ṣẹ̀ lórí ètò ni.
Bẹ́ẹ̀ ni sà.
Mi ò it was this few minutes ago, mo kàn gbọ́ nígbà tí wọ́n kàn sọ pé wọ́n burgle ilé àbí nǹkan.
Wọn ò burgle ẹ o.
Jáde wọ́n tó náà ṣe.
Àwọn ọlọ́pàá ló lọ síbi àti àwọn human rights, wọ́n lọ kó àti Muyideen náà lọ. Wọ́n tẹ̀lé Muyideen lọ, wọ́n lọ kó gbogbo ọjà tó wà ní ṣọ́ọ̀bù. Then meanwhile, látìgbà tí ṣe pé Muyideen ò sí lé látọjọ́ ẹ̀, àwọn owó tá a dá tá a ti fún yàwó tó ti fi rajà pé kó lè máa rí nǹkan jẹ, because kò sẹ́ni tó lè máa fún lówó lọ́sẹ̀ọ̀sẹ̀ àbí lóṣooṣù. So wọ́n ní gbogbo ọjà àtàwọn míì tó tún fún lówó, gbogbo wọ́n ní gbogbo ọjà náà kó. Wọ́n ló wá àdẹ̀gbọ́n tó ń sọ fún wọn pé à Muyideen, ìwọ náà mọ̀ pé ìwọ kọ́ ló lọ́jà, ọjà ìwọ kọ́ ló ní, Ìtòun rà nìyẹn tóun ti rà mọ́ pé kí àwọn lè máa. Wọ́n ní gbogbo ẹ̀ ní Muyideen ṣáàkù. Wọ́n ọlọ́pàá sọ pé wọ́n ṣe ń kó lọ, àwọn ń kó lọ sí police station tó wà lóṣogbo. Wọn á lọ máa tó bá ní kinní kan kó wá síbẹ̀, kó wá máa yanjú ẹ̀.
Okay, I think my own advice is this. Ṣé ọkùnrin mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wí pé kí bàbá Àgbàlá Gabriel pẹ̀lú àwọn legal team wọn kan jígìrì. But now with this tó ṣẹlẹ̀ yìí, èmi máa suggest wípé kí Bùkún report officially.
Okay, herself.
Yes, she should go to report officially. Sherry, if ọlọ́pàá should leave their jurisdiction from Osogbo, which is Osun State, láti wá sí Ọ̀yọ́ State láti wá operate, ordinarily, wọ́n gbọ́dọ̀ report sí the nearest police station kan tó carry out irú assignment bẹ́ẹ̀. Okay, so anybody can wear uniform, anybody can wear a camo, anybody can claim to be a police officer. She should go to the nearest police station. I think Egbeda ló máa small jù bẹ́ẹ̀. She should go to the police station pé at so so time, at so so time, at so so time, set of people, bí àwọn èèyàn báyìí báyìí pẹ̀lú uniform báyìí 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 báyìí, they came with my husband láti ṣe nǹkan báyìí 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 báyìí, kó gba statement ẹ̀, kó report ẹ̀ officially.
Ó dáa.
So àwọn ọlọ́pàá yẹn náà máa sọ if it is true làwọn ọlọ́pàá kan report kan tó wá ṣiṣẹ́, àbí wọ́n kàn ṣàdédé ṣiṣẹ́ láì report or láì say anything of such.
Ó dáa.
So ó máa lè ní àkọsílẹ̀ fún pé nígbà tó wá, ó sọ̀rọ̀. Ṣẹ̀dá àwọn people yìí, they can be so funny. Èèyàn tó ná mimic voice òun, ó lè lóun kọ́ lòun wá síbẹ̀, ó lè ní pé bóyá ó rò lójú àlá ni, ó lè ní pé látọjú oorun, bóyá ó sleep walk ni.
Wàhálà.
Anything can be. Àwọn facts tó wà lórí fídíò, wọ́n ń deny ẹ̀. Àwọn facts tó wà recorded, wọ́n ń deny ẹ̀.
Òótọ́ dẹ̀ ni o.
Ká tó sọ pé èyí tí ó wà recorded. Àyẹ̀bá ká má bá wọn ṣe bí àwọn ìwọ̀nba náà kà mọ́, ìwọ̀nba bí wọ́n kà wọ́n náà dúró mọ́. So that lady should go report officially, kó dẹ̀ wà nínú àkọsílẹ̀ wípé he came to the house with some set of people to do this. Tọ́mọ nígbà tó ṣẹlẹ̀ ní àwọn olópè fún òun, report ní police station bye bye bye, wọ́n dẹ̀ gba statement òun at this time. Ó simple. So tó wáyé pé Òṣogbo náà kó lọ, wọn lè máa fa ètò kúngbà tó bá dé ṣe. That's my advice.
Ẹ ṣé gan, sir. God bless you, sir.
Thank you so much, ma'am.
Yes, sir.
God bless you.
Can take care.
Okay, my sure.
Èmi ò tiẹ̀ ní pé kán má kẹ́rù ẹ̀. Tó ẹ pẹ́rù ẹ̀ ló kó tí òun ti lédì yẹn mọ̀, kò sí fàálà náà. Tó ẹ ti jẹ́ pẹ́rù ẹ̀, ìyẹn ni pé àwọn ọmọ ajígini ànìgini tán gba ṣọ́ọ̀bù, wọn ò rówó ra ọjà sínú ẹ̀ ni. Mummy.
Hello.
Yes ma, ẹ káàárọ̀ ma.
Ẹ má ìyá mi, ẹ máa kú iṣẹ́, ẹ máa kú ètò, àdúrà wa gbà.
Àmín mà.
Ojú òní tì wá o.
Àmín.
Ọlọ́run á dá àwọn ọmọ wa sí o, gbogbo wàhálà yìí, Ọlọ́run á yọ wá ń bẹ̀ o.
Àmín. Àmín o.
Ẹ kú ètò. Ẹ má bínú o, Toronto ni mo ti ń pè yín.
Yes, ma. Ẹ̀yin ará Toronto.
Àwa rèé, ìyá mi.
Mummy wù mí.
Ẹ̀yin tẹ́lẹ̀ máa wá tẹ́ wà. Ẹ káàrí. Ẹnu ẹnu lẹ fi lẹ́ ń bọ̀.
A máa wá Toronto ẹ̀ ní ọ̀rẹ́ mi bẹ́ Toronto.
Alẹ́ sọ bẹ́ẹ̀. Alẹ́ sọ bẹ́ẹ̀. Ọmọ mi tì yín. Ẹ má ṣàṣeyẹ, ẹ ṣàṣeyọrí.
Àmín.
Ọ̀rọ̀ mi a lè sọ ní gbangba.
Yes, ma.
Àfi one on one ká sọ ní korodo.
Ó dà mà.
Ṣé ẹ rí àṣírí àwọn tó wà lẹ́yìn àwọn
Hello.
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 Hello, mo ti ń gbọ́ yín. Mo ń gbọ́ yín o.
Ẹ̀hẹ́n. Tẹ bá rí nǹkan tó ṣẹlẹ̀ lánàá pẹ̀lú ti London àti ọmọ tó ń pera ẹ̀ ní kinní ní Nàìjíríà yẹn, ẹ̀yìn kinní kan tù tó ń sọ̀kọ̀kísọ, tó ní wọ́n borí yọmí, wọ́n ṣe gbádà kí kinní. Tẹ bá wò ó, ẹ máa rí wípé àwọn tó ń wà lẹ́yìn Muyideen tó ń kó jáde bí ọmọ ọjọ́ 8, àwọn lẹ̀ ń rí yẹn mà. But àṣírí wọn máa tú. But let me go straight to the point ma. Eléyìí tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní yàjóyàjó yìí, wọ́n bá fi ọlọ́pàá lọ kó wọn, because wọ́n kàn lè wọ uniform sójà kí n wá sílé yín, kí n ní sójà ní mí. Ṣóyè yín?
Mo ń gbọ́ yín mà.
Ẹ̀ló, kí n wọ uniform sójà, kí n máa bọ̀ nílé yín, kí n ní sójà ní mí, kí n wọṣọ woman rights, kí n máa bọ̀ nílé yín, kí n ní sójà ẹ̀ kíní ni mí, kí n dẹ̀ má jẹ́ bẹ́ẹ̀, kó jẹ́ irọ́ ni mo máa wá pa. Àwọn Muslim yìí gbà tó bá rí pójú ti àwọn, wọ́n lè sọ pé àwọn ọmọ ń pa ẹ̀.
Wọn ò dẹ̀ gbà kíyàwó fídíò wọn. Wọn ò gbà kíyàwó yín kó record gbogbo incident yẹn. Wọ́n lọ́lọ́pàá ẹ̀kan nìkan ló mú fóònù jáde tó record àwọn ọjà tán kó.
Sister mi, sister mi, ìyàwó ṣe mistake. Ṣe ló yẹ kó pariwo ẹgbàá mi, ó lé, ó lé, ó lé?
Ẹ tó bá sọ bẹ́ẹ̀, ta ló fẹ́ gbà á?
Ṣe bí àwọn nǹkan tí mo sọ òye yìí, sister mi.
Nàìjà la wọ́n pariwo náà, ta ló fẹ́ gbà á?
Ẹ ṣèbí ṣọ́ọ̀bù náà ti lọ bá ó kẹ́ ìyá mi tó bá sọ pé àwọn ọmọ ń pa ìbùkún parọ́ ńkọ́? Ó yá.
Wọn ò lè sọ bẹ́ẹ̀.
Pariwo ń gbàgbọ́ tó bẹ́ẹ̀.
Wọn ò ní sọ̀rọ̀ ti ju báyẹn lọ.
Kọ́lọ́hún má mú wa Ọlọ́run kó má mú wa.
Àmín.
Káyé má mú wa. Wọ́n kàn fẹ́ máa dọmọ yẹn láàmú ni. Ìwọ̀nba tọ́rọ́ kọ́bọ̀ tẹ tún ṣàánú tẹ dá fún un, wọ́n tún kẹ́rù ẹ̀. Mo ṣe ní kó pariwo ó lé, ó lé, ó lé, kó máa sá lọ, kó máa polo yìí. Ẹ jẹ wọn fi ṣe pé kí làgbàdà fẹ́ ṣe.
Ẹ wo, wọn ò jẹ́ kó record wọn because mo expect kó gbé fóònù kó máa record gbogbo bọ́n ṣe ń kẹ́rù, báwọn ọlọ́pàá ṣe wá, kó record gbójú gbogbo wọn, but wọn ò gbà láyè kó record. Wọ́n ní no phone, no use of phone, and àwọn nìkan ni ọlọ́pàá kan ló record nǹkan tí wọ́n kó. Hello, sister mi, Sister Lollipop.
Hello, ma.
Sister Lollipop, ṣé ẹ wà?
Ma, mo wà okay, ma. Bóyá bí some minutes ago náà ni mo join.
Oh.
Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé mo fẹ́ appeal sí everybody. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, iye tí a bá lè dá fún àǹtí yẹn, like, àánú wọn rí ní ìṣe mí gan-an.
I know.
Iye tá a bá lè dá so that she can start a new life. Èmi ò kó yan wa kéré ní platform yìí o, mo believe pé a lè dá a lot tó jẹ́ pé a lè dá a lot tó máa jọ àwa gan lójú.
Àmín Jésù.
Like, I'm just appealing to everybody. Anything can happen. A lè rí owó púpọ̀ dà tó yẹ pé àǹtí yẹn gan máa bẹ̀rẹ̀ new life wọn, tó yẹ pé ó máa tẹ̀ gbàgbé nípa Muyideen, because there's no way she won't be thinking. Like, àwọn nǹkan yẹn ti ṣẹlẹ̀ too rapidly.
Yeah, of course. Depression gan kọ́.
Ó ti wà too rapid after wedding tó ní ṣe after ọdún
Kò plan gbogbo kò plan, kò bá gè fún gbogbo nǹkan tó ń pass through yìí.
It's too much o, honestly. Àánú wọn ṣe mí, mo kàn fẹ́ bẹ̀ everybody. By bá ṣe wà over 500 tá à ń wo show yìí, like, tí everybody bá lè drop token, I know it will really really go a long way. Ọlọ́run náà dẹ̀ máa dá sí ibi tó kù sí fún everybody wa.
Amen.
Kakọ̀ ló as a point of contact.
Amen.
Like, any akakọ̀ ló as a point of contact. Tá a bá help ẹlòmíì tó wà in need, ara wa la ṣe fún. Oore tá a bá ṣe, ara wa la ṣe fún, because tó bá dijọ́ kan náà, oore yẹn ó máa padà wá speak fún wa. So that's all I want to say. Like, everybody try. I beg everybody with the name of God, just try to drop anything. Èmi náà ti drop token, màá dẹ̀ continue láti máa drop ẹ̀ títí tó yẹn bá fi máa tó tà fi máa tó iye kan tó wà, iye tó wà tangible.
Thank you, ma. Yes, ma. Ẹ ṣé gan, sister mi.
Thank you, ma. Yes, ma.
Sister Lola, God bless you, ma.
Yes, ma. Thank you.
Any nice day. Go. This one, this thing is kò bá gẹ̀ fún something like this now. But ìgbà tó ti ṣẹlẹ̀, kí ló fẹ́ ṣe? Àwọn ìdojúkọ téèyàn máa ń rí nínú ìgbéyàwó nìyẹn. Bẹ́ẹ̀ ni, ọjà òkùnkùn ni, ọjà òkùnkùn ni. Tó ẹ wọ, ẹ jẹ́ kí n máa fẹ́ ìṣẹ̀lẹ̀ lórí ètò lónìí. Gbogbo ẹ̀yin ẹ̀mí tó bá sì fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ lè pè mí lẹ́yìn ètò, lẹ́yìn bí ìṣẹ́jú bíi wákàtí kan, màá ti bẹ̀rẹ̀ sí gbé ìpè padà. Nàìjà la wà. Àdẹ̀mọ́ gbogbo báwọn ìjọba wa, bí nǹkan àwọn ọlọ́pàá, bí nǹkan kan, bí òfin, bí nǹkan kan, bó ṣe máa ń bó ṣe fẹsẹ̀ múlẹ̀ dáadáa, ká mọ́ sọ̀dà kejì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n làbó ti wù kó ṣe mọ́ṣá, àwọn èèyàn ní ẹ jẹ́ ká lépa àlàáfíà, ẹ jẹ́ ká lépa àlàáfíà lórí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká ní sùúrù. Gbogbo ẹ ṣe rí gbogbo ẹrù tán kó, wàláì kò tó ẹ̀mí èèyàn, gẹ́gẹ́ bí ìyá wa kan ṣe sọ. Owó fún ni òsì téèyàn, Yorùbá náà ló tún sọ bẹ́ẹ̀. Ká ní Muyideen bá wá, tó bá kó ohun tó jẹ́ titi ẹnìkan, kí ló ń trending ṣe wà, tó bá kó ohun tó jẹ́ titi ẹnìkan tó sì lọ, kò yẹ kí ẹ má mi tiẹ̀ ní sọ kankan bọ̀, nítorí pé ó ti kó tarábìnrin mọ̀, tarábìnrin yìí tá a ti gbọ́ pé ó ń pariwo Wípé à ó dẹ̀ mọ̀ pé wọ́n kọ́ lélẹ̀ èyí mímọ́ lélẹ̀, ìwọ náà mọ̀ pé òtí kankan nu pálí yẹn mọ́, ọjà ti tán ní ṣọ́ọ̀bù ẹ̀ṣẹ̀ mọ̀ pé ẹ rántí pé wọ́n ọ̀rọ̀ pé ó jẹ gbárùn ó wà lára nǹkan tí wọ́n fi gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ẹ̀gbá náà pé kò sọjà mọ́ ní ṣọ́ọ̀bù, ti lọlẹ̀. Àwọn èèyàn tó dáwó fún wọn dẹ̀ máa sọ̀rọ̀ pé ìyàwó dẹ̀ sọ pé àwọn ọjà tó ń ra òun ló ń relé tó dẹ̀ mọ̀ tó mọ̀ tó mọ̀ tó mọ̀ tó mọ̀ tó mọ̀, but ó ti wáyé, ó ti wáyé, ó ti wáyé, ó ti wáyé. Ah, ṣé ó yẹ kí n sì lè gbà pé ṣáá? Mo ti fẹ́ máa lọ, mi ìfẹ́ gbà pé kankan mọ́. Ẹjá fún wọn láàyè, ká fún màmá láàyè. Ẹ bá wa sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú kan, àti kúrò lórí, àti fẹ́ máa lọ lórí ètò. Hello ma.
Join.
Yes ma.
Ẹ káàsán.
Ẹ káàsán, ẹ káàsán ma.
Mo ṣẹ̀ṣẹ̀ join ni, ẹ̀mí rárá mi bínú. Ẹ̀mọ̀ káwọn oníṣẹ́ tá a ti ṣiṣẹ́ lọ lálẹ́ ṣe wá ń sùn lọ́sàn-án.
Èèyàn ìpẹ̀lẹ́.
Well, nǹkan tí mo fẹ́ sọ pọ̀. 3 days ago, I have the urge pé kí n bá yín sọ̀rọ̀. Ẹ mọ̀, mi ò fẹ́ kó jẹ́ orí show. Maybe I will call you back later. But nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé kí Ìbùkún personally fúnra rẹ̀ kó kàn wo wájú, kó wo nǹkan tó ń lọ, kó wo ẹ̀yìn wò, kó wo ibi tóun ti ń bọ̀, kó jẹ́ tó wájú yẹn wò, kó wo ibi tóun fẹ́ dé, kó jẹ́ wo ibi tọ́lọ́run fẹ́ mú òun lọ, kó wá rò wípé ṣé bóun ṣe ń lọ yìí Pẹ̀lú pé yes ma, God bless you.
Ṣó pé òun. Ó ní Yorùbá ń pè ní tó bá kọ wájú sí ọ, kò tá lọ́fà, tó bá kẹ̀yìn sí ẹ, tá lọ́fà, tó bá ti kú wọ́n nìkan ṣoṣo, tẹ́rù ara rẹ pa.
Tẹ́rù ara ẹ pa, because there are so many things beyond nǹkan tá à ń wò pé Muyideen ń ṣe yìí. Mo ń wo illustration kan, àwọn èèyàn sọ̀rọ̀ débẹ̀ mọ́mì wa, but mo máa bá yín sọ, mo máa pè yín padà tó bá ti ṣe ṣó ìtàn, màá jẹ́ sọ fún yín tí ẹ lọ́rọ̀ yẹn. Màá fẹ́ kẹ́ bá mi bá àgbàlá ló bá bá mi ṣí bí Ọlọ́run ṣe fi ojú kínní yẹn wò mí. Mi kì í ṣe wòlíì o, mi ì ṣe pásítọ̀, but ẹ mọ̀, ẹ̀mí Ọlọ́run wà pẹ̀lú àwọn tiẹ̀. Nǹkan tí mo bá fẹ́ sọ lọ́rọ̀ Bùkún ni pé tó máa ní wọn ta lé wọn, ṣé Bùkún fẹ́ gbà ní owó yìí? Owó tó jẹ́ pé àwọn tó ń fún gan, inú àwọn èèyàn ò dùn sí mọ́. Ẹ mọ̀ pé àwọn kankan wà tó jẹ́ pé tí èèyàn máa fi jùlọ Ọlọ́run gbà tó máa ń pẹ́ lọ́wọ́ èèyàn. Ẹ kó kúrò nínú yà, kó kúrò nínú ilé yẹn mà, kó bẹ̀rẹ̀, kó wo wájú, kó wo ibi tóun fẹ́ lọ. Tó bá fẹ́ ní Muyideen fẹ́ fáìn, kó lọ́ba. Tí ò bá ní fẹ́ mọ́, tọkàn ẹ̀ ti ṣí, tọkàn ẹ̀ ti yọ, tó ti wo wájú pé síwájú ìdá, síwájú ìdá ṣe, because a lot of people ṣépè lọ́tún, wọ́n ṣépè lọ́sì, wọ́n ṣe lè, wọ́n ṣe gbogbo ẹ̀. Tó fẹ́ korí bọ̀, tó ti fẹ́ korí bọ̀, tó bá ti fẹ́ korí bọ̀, fine. Tó bá korí bọ̀, kó tètè ṣe kí ni, kó kúrò. In fact, kó má jẹ́ kán dé bóun àtowó lé àti gbogbo ẹ̀. Kó Ìyálájì a máa sọ̀rọ̀ sórí mi ṣe rí every time tí bá ń gbọ́rọ̀ yìí, bí pé Ìbùkún jẹ́ bí àbúrò mi ni, kí n pè wá jókòó, kí n bá sọ ọ̀rọ̀ ìtọ́kẹ́ tó máa sọ, tó máa sọ, tó máa sunkún jáde, á sì máa sunkún yẹn fọjọ́ 3. Kó tú ẹ̀rọ ara ẹ̀ pa.
Ẹ ṣe gan ma.
Gbogbo wa sọ́lọ́tún ló sì yìí, kó tú ẹ̀rọ ara, kó já wọn ní gbogbo kínní, kó fi gbogbo ẹ̀sìn ẹni tí ò tí wọlé sọ́dọ̀ ẹ̀, tí ọkọ ní kó máa kó bọ̀ òun nífẹ̀ẹ́, tó bá nífẹ̀ẹ́, tí á kọ́ ọlọ́pàá lẹ́yìn, á ní kó wá bá òun lọ kẹrù. Tífẹ̀ẹ́ yẹn bá wà ń bẹ́ o, tó wọ́n kó òun nífẹ̀ẹ́ ìyàwó òun dáadáa, ṣé bá ti pè, ṣé bí ìyàwó yìí ní family. Àwọn Muslim ṣe program kan, mọ̀ ń béèrè pé what is the impact of parents?
Ṣé bí ó dá, ṣé bí Muyideen tiẹ̀ ṣe, ẹ ṣeun gan ma, ṣé ẹ ṣe ma, God bless you. Ṣé bí Muyideen tiẹ̀ ṣe lọ síbẹ̀ tó fi kọ́ ọlọ́pàá lọ síbẹ̀ ẹ̀sìn, ṣé kò gbọ́dọ̀ mọ́ ọlọ́pàá lọ síbẹ̀ kan lọ ta lé yẹn ni? Àwọn ọlọ́pàá àti human rights tó gbé lẹ́yìn tí wọ́n lọ kẹ́rù ní ṣọ́ọ̀bù Ìbùkún, ṣé àpò ó ti rọrùn nìyẹn? Tí wọ́n sọ pé Muyideen yẹn kò lè rí létà, kò lè làgbàlá, nǹkan ló lọ ságbàlá yẹn ń sìn, nǹkan làwọn àáfàá lọ síbẹ̀, nǹkan làwọn human rights tẹ̀lé lọ yẹn. Ṣé ẹ̀yin human rights, ẹ̀yin àáfàá ajígini arìngini, ṣé ẹ gbọ́dọ̀ tẹ̀lé lọ síbẹ̀ kẹ́ ẹ mú wèlé dání, kẹ́ lọ, kẹ́ ẹ mú báyà lọ bẹ̀ ni? Ó simple now. Ọlọ́run, ẹ mọ̀ dára yín náà. Ẹ wò, mọ̀ ń lọ lórí ètò jàre, ẹ lọ take shower, mo ń jáde. Ẹ ṣé o, kẹ́ take care. So mo ti fa account jáde síta. If you want to Zelle, you can Zelle with the courtroom number 317-429-7082 for Zelle. Tí ẹ bá pẹ́ bá fẹ́ sanwó sínú Naija account yẹn, mo ní Stanbic Bank account ńbẹ̀ yẹn, Stanbic Bank, Fọláṣadé Fúnmiláyọ̀ Tanímọ̀lá ló wà ńbẹ̀, 0092314444 000, no, ṣé phone number ni mò ń pè ní? 0009231444. Thank you so much. Kò ní jù báyìí lọ lórí ètò lónìí. Ẹ jẹ́ kí n má lọ Lẹ́kí lọ́rẹ́ láàsì, kí n má bàa kó láàsì. Mo lé mi ìyá alájẹ yín náà rèé, mọ̀ ń gan náà bọ́ ọ̀rọ̀ Èmi àmọ́ pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ̀rọ̀ tèmi. Ẹni tọ́rọ̀ mi bá ti sábà lónìí, ẹ bá sọ fún ọ kó má fi ṣe ìbínú o. Ẹ jẹ́ sọ fún níta òun kó lọ rè tó bẹ̀ ṣe ni. Bye for now. Thank you.